Ìlú Ṣakí máa lọ ààyè dáná. Pẹ̀lú ọmọ dáadáa bá ń pa àlùkò dáná èyí sí. Dáná mẹ́ta tó àwọn lọ sókè. Ẹ máa rí wàhálà ẹ̀kọ́ ọjọ́. Dáná omi náà ni lọ́mú. Ó yẹ sẹ́fún mu sí ìlú. Ló ṣe fún àṣì àrùn ìṣọ̀lá. Orí ló bá ẹni tó. Dábàá lọ́wọ́ òye ọmọ dáadáa ní ọ̀rọ̀ tiẹ̀ náà á dayọ̀. Ẹyọ gbígbìyànjú lọ́lọ́run ní ọmọ mi dá balóńgò. Bẹ́ẹ̀ máa ń gbìyànjú. Ọlọ́run sọ pé alájò ayàtọ̀ ayàtọ̀ sí tiwọn àdúrà àbá ẹ̀ ò dá balóńgò. Ìbàdàn tó jẹ́bú, Ìjẹ̀bú tó Ìbàdàn. Dábàá lórúkọ òní mú ìsọkú. Èyí tó jẹ́ ń ṣe yìí, ayọ̀ ló máa já sí. Lọ́lá wá inú lókè ìdáná ẹ̀mí oṣù. Dáná oṣù máa gbọ́dá. Olúwa ló máa lè fún ilé yọ.